A kí yín káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run yóò bá ọkàn yín pàdé. Ọba kan wà nígbà kan, ó jẹ́ ọba dáradára, onírẹ̀lẹ̀ ni, ó ní ìpamọ́ra, ó sì ń dáríjì àwọn tó bá ṣẹ̀, kì í dá ẹnikẹ́ni lẹ́jọ́. Ó gbàgbọ́ wípé ìdáríjì ni àṣìṣe nílò. Eléyìí dára lójú gbogbo ènìyàn, ṣùgbọ́n kò pẹ́, á lé ọba yìí jìnnà kúrò lórí oyè. Wọ́n ní kò lè ṣe bí ọba, ọba aláìlágbára ni. Ìlú yìí wá ní ìfàsẹ́yìn, nǹkan ò lọ déédé mọ́. Ìwà búburú yìí gbilẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí ìlú yìí fi di ìlú tí kò lófin. Ìwà rere ọba yìí jẹ́ kó dàbí ọba aláìlágbára. Eléyìí la fẹ́ gbọ́ lónìí látẹnu ọ̀mọ̀wé WF Kúmúyì lórí àkòrí tí ó bá àfiwé wa yìí lọ. Ẹ tẹ́tí sílẹ̀.
Ìṣe orí 17, 17, láti ẹsẹ̀ 30, 30. Pẹ̀lúpẹ̀lú ìgbà àìmọye ni Ọlọ́run ti fojú fò dá. Gbogbo ènìyàn ló ti ya òpè, wọ́n ti jẹ́ aláìmọ̀ àwọn ẹ̀ṣẹ̀ tí wọ́n ń dá. Wọ́n mọ ẹ̀ṣẹ̀ wọn, wọ́n pe búburú ní rere, wọ́n pe rere ní búburú, wọ́n ń pe iṣẹ́ látọ̀run wá gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ lásán. Gbogbo àkókò wọ̀nyí, gbogbo ìgbà ìmọ̀ yìí tí wọ́n ti ń hùwà, tí wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ti ń ṣe àwọn nǹkan tí ò yẹ kí wọ́n ṣe, Olúwa sọ pé tó bá wá lónìí, tí o bá ronúpìwàdà lónìí, tó o bá yí padà lónìí, omi yóò dáríjì, yóò sì sọ ọ́ di òmìnira. Nítorí náà, gbogbo àkókò yìí, gbogbo ìgbà ìmọ̀ yìí ni Ọlọ́run ti fojú fò dá. Ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn ní ibi gbogbo láti ronúpìwàdà. Ẹ wo nǹkan tí Ọlọ́run pàṣẹ báyìí. Ó wí pé ṣùgbọ́n nísinsìnyí ó ń bá ọ sọ̀rọ̀. Ó wí pé gbogbo àkókò àìmọ̀ yẹn, gbogbo àkókò ẹ̀ṣẹ̀, gbogbo àkókò ibi, gbogbo àkókò tó ń dá ẹ̀ṣẹ̀ tí o kò mọ ronú àbáyọrí rẹ̀, àbáyọrí rẹ̀ nínú ayé níbí, àbáyọrí rẹ̀ ní ọ̀run, àbáyọrí rẹ̀ ní ọ̀run. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tó ń dá yẹn pé nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn ní ibi gbogbo, gbogbo ọkùnrin, gbogbo obìnrin, gbogbo obìnrin, gbogbo ọ̀dọ́mọkùnrin, gbogbo ọ̀dọ́mọbìnrin, gbogbo èèyàn ẹnìkọ̀ọ̀kan lórí ilẹ̀ ayé. Nítorí ó sì wí pé bó o ṣe wà níhìn yìí, ìwàásù kan náà tí a wàásù fún ìlú yẹn àti fún gbogbo ọmọ ìlú náà, ìwàásù náà ó ń tọ̀wọ́ náà bọ̀ báyìí. Wọ́n gbà á, ìwọ náà yóò gbà á. Mo ní àwọn yẹn wọ́n gbà á, ìwọ pẹ̀lú yóò gbà á. Wọ́n ronú pé wàdà, ìwọ yóò ronú pé wàdà. Wọ́n yí padà kúrò ní ọ̀nà ibi wọn. Ó wí pé ìjọ̀wọ́ ara ẹni pátápátá porongodo kúrò nínú ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá. Bó ṣe wá lónìí, ìwọ náà ń bọ̀. Ó sọ pé ó dìgbò ṣe, ó dìgbò ṣe pátápátá, ó dìgbò ṣe porongodo, ó dìgbò ṣe ní ìhà gbogbo sí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ àtẹ̀yìnwá. Ó sì ronú pìwàdà, ó sì ti pàṣẹ fún gbogbo ènìyàn ní ibi gbogbo láti ronú pìwàdà. Ojú rere yóò wá tó ẹ̀ wá, àánú yóò tó ẹ̀ wá, ayọ̀ ìgbàlà yóò tó ẹ̀ wá ní orúkọ Jésù. Olúwa wípé ọjọ́ ìdájọ́ ń bọ̀. Ọ̀nà kan ṣoṣo, àwọn èèyàn kan ṣoṣo tí yóò mórí bọ́ nínú ìdájọ́ náà, ìdájọ́ tó ń gbóná janjan, ìdájọ́ tó ń dáni lóró, ìdájọ́ tí ò láfaradà, tí ò ní àfiwé, àwọn tí yóò mú borí bọ́ kúrò nínú ìdájọ́ Ọlọ́run, àwọn èèyàn tí wọ́n tẹ́tí sí ọ̀rọ̀ Ọlọ́run. Bó ṣe pàṣẹ fún gbogbo ènìyàn ní ibi gbogbo láti ronúpìwàdà. Ẹ wo ẹsẹ̀ 31, ẹsẹ̀ 31, 31, níwọ̀n bí ó ní ronúpìwàdà nísinsìnyí, nítorí ó ní yípadà nísinsìnyí, nítorí kọ̀ àwọn ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀ báyìí, kọ̀ ìwà ibi rẹ sílẹ̀ báyìí, kọ̀ ìbọ̀rìṣà sílẹ̀ báyìí, nítorí Kọ gbogbo ìwà ipá ọwọ́ rẹ sílẹ̀ níwọ̀n bí kọ àgàbàgebè rẹ sílẹ̀, nítorí níwọ̀n bí ó ti dá ọjọ́ kan nínú èyí tí yóò ṣe ìdájọ́ ayé ní òdodo. Gbogbo ọkùnrin yóò ṣe ìdájọ́ wọn, gbogbo obìnrin yóò ṣe ìdájọ́ wọn, yóò ṣe ìdájọ́ gbogbo ọ̀dọ́mọkùnrin, gbogbo ìkọ̀kọ̀ ènìyàn, gbogbo ọ̀rọ̀ búburú, gbogbo ọ̀rọ̀ wèrè, gbogbo ìṣe wèrè, gbogbo ìwàsí tó lòdì. Yóò ṣe ìdájọ́ ayé ní òdodo nípasẹ̀ ọkùnrin náà tí ó ti yàn, nígbà tí ó ti fi ohun ìdánilójú fún gbogbo ènìyàn ní tí ó jí i dìde kúrò nínú òkú. Bí Olúwa ṣe ń pè ọ́ lónìí, tó ń wí pé ọjọ́ ìdájọ́ ń bọ̀, ṣùgbọ́n lónìí ó jẹ́ ọjọ́ ìgbàlà. Òní yìí ó jẹ́ ọjọ́ ìrònúpìwàdà, ó sì jẹ́ ọjọ́ òmìnira. Bí ó ṣe gba òmìnira náà lálẹ́ yìí, ìdájọ́ yóò rí ọ kọjá. Mo ní bó o ṣe gba Jésù lálẹ́ yìí gẹ́gẹ́ bí olùgbàlà rẹ, Olúwa ayé rẹ, olùràpadà rẹ, ẹni tó kú fún ọ, tó o sì tẹ̀wọ́ gbà wípé ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Bí o ṣe tẹ́wọ́ gbà yìí lónìí, tó o gbà yìí gbọ́ lónìí, tí o gbà yìí mọ́ra lónìí, tí o sì wo ìhà tí Kristi wà nípa ìgbàgbọ́ wípé òun ni olùgbàlà mi, ìgbàlà náà yóò jẹ́ tìrẹ lálẹ́ yìí. Níbo ló wà? Mo ní níbo ló wà? Ìgbàlà rẹ, ìgbàlà rẹ lálẹ́ yìí. Mi ò sọ pé ìgbàlà mi lálẹ́ yìí a ó kọ sílẹ̀ ní ọ̀run. Ẹ wá sí ọ̀dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí, èmi yóò sì fún yín ní ìsinmi. Ẹnikẹ́ni tí yóò bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Ní kété tó bá ti lóye wípé n kò lè gbára mi là, iṣẹ́ rere mi kò tó, ẹni rere mi, òdodo mi kò tó, Kristi nìkan, nítorí wípé ó kú lórí igi àgbélébùú ní Calvary, òun nìkan ló lè gbà mí là. Báyìí ó wá pẹ̀lú òye yìí, ìgbàlà yóò wà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kó yé ni dáradára wípé kò kì í ṣe nípa iṣẹ́ ọwọ́ wa, bẹ́ẹ̀ ni kì í ṣe ohun tá a lẹ́tọ̀ọ́ sí, kì í sì ṣe ohun rere kóhun rere kankan tá a ti ṣe, ṣùgbọ́n ó jẹ́ ohun tí Kristi tó ti ṣe lórí igi àgbélébùú ní Calvary, wípé ó ru ẹ̀ṣẹ̀ wa, ó sì ti mú gbogbo ẹ̀ṣẹ̀ wa lọ. Olúwa, mo gbàdúrà fún ẹlúkúlùkù tí wọ́n fi ìgbàgbọ́ wọn, ìgbẹ́kẹ̀lé wọn sínú Kristi báyìí, ẹ gbà wọ́n là, ẹ dáríjì wọ́n, ẹ sọ wọ́n di òmìnira kúrò nínú ẹ̀ṣẹ̀ wọn lórúkọ Jésù. Láti ìsinsìnyí lọ, ohun gbogbo tí wọn ò lè ṣe, tí wọn ò lè múṣẹ nípa ìdánú ara wọn, mo gbàdúrà wípé oore ọ̀fẹ́ yín yóò wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan, wípé wọn ó lọ láti ìhín yìí, wọn ó sì lọ máa gbé nínú oore ọ̀fẹ́, nínú òdodo Ọlọ́run ní orúkọ Jésù. Olúwa, ẹ fún olúkúlùkù ní ìdánilójú ìdáríjìn, ìdánilójú ìgbàlà wọn, okun ọ̀tun, agbára ọ̀tun, ìgbé ayé ọ̀tun, ẹ̀dá ọ̀tun. Ẹ fi fún ẹnìkọ̀ọ̀kan báyìí kí wọ́n wá máa lọ kán mọ́ sí dẹ́ṣẹ̀ mọ́ lórúkọ Jésù. Ẹ kọ orúkọ wọn sí inú ìwé ìyè ní ọ̀run. Olúwa, ẹ ṣeun nítorí pé mo mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àkókò rẹ ti dé. Wàá nawọ́ rẹ sókè fún iṣẹ́ ìyanu rẹ. Fọwọ́ kan ibi tí o ti ní ìpèníjà. Báyìí lẹ́yìn àmì tó bá kẹ́yìn, wàá la ojú rẹ, wàá wá yẹ̀ wò, wàá rí i pé Ọlọ́run Ó ti ṣe ohun gbogbo dáradára nínú ayé rẹ. Na ọwọ́ yẹn sókè. Máa retí iṣẹ́ ìyanu. Fi ọkàn rẹ sọ́dọ̀ Ọlọ́run. Pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Bàbá, a tọ̀ yín wá lálẹ́ yìí pẹ̀lú ìgbàgbọ́ tó dúró ṣinṣin, ìgbàgbọ́ tí kì í mì, ìgbàgbọ́ tí kì í yẹ̀, ìgbàgbọ́ tí ì ṣiyèméjì, tá a mọ̀ wípé pẹ̀lú yín ohun gbogbo ní ṣíṣe. A wá fún nítorí lílè ṣeé ṣe tí ìgbàgbọ́ tí kì í mì yìí lálẹ́ yìí, a sì ń béèrè, Olúwa, wípé ẹ ṣe iṣẹ́ ìyanu yín nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo àwọn aláìsàn sàn, ẹ dá àwọn Sátánì dá lóró sílẹ̀, ẹ já gbogbo àjàgà, ẹ pa gbogbo iṣẹ́ èṣù run. Olúwa, mo gbàdúrà wípé ohun gbogbo tí ènìyàn kò lè ṣe, àní àwọn nǹkan wọn ní táwọn èèyàn ò ní lè ṣe, wípé ní wákàtí yìí, nísinsìnyí báyìí, níhìn yìí, lórí ilẹ̀ ìsọjí yìí, lórí rédíò náà ti ń gbọ́, lórí tẹlifíṣàn náà ti ń wò, Olúwa, àti ní gbogbo àdúgbò, ní ibi gbogbo, ní gbogbo àgbáyé, ohun tí ènìyàn kò ní lè ṣe, ẹ ṣe wọ́n nísinsìnyí lórúkọ Jésù. Ẹ jẹ́ kí àrùn kògbóògùn kó gba ìmúláradá báyìí. Àwọn tó ní ìsun ẹ̀jẹ̀, gbẹ lórúkọ Jésù. Kánsà, gba ìmúláradá kúrò nínú ẹ̀ lórúkọ Jésù. Àwọn tó ní ikọ́ jẹ̀dọ̀jẹ̀dọ̀, gba ìmúláradá lórúkọ Jésù. Gbogbo àjàgà, gbogbo ìpọ́njú kó di mímú kúrò nínú ayé rẹ àti kúrò nínú àgọ́ ara rẹ ní wákàtí yìí ní orúkọ Jésù. Ìmúláradá ní ibi gbogbo báyìí, ìdáǹdè ní ibi gbogbo báyìí, iṣẹ́ ìyanu ní ibi gbogbo báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan, ẹ̀rí ní ẹnu ẹnìkọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín. À ń rọ̀ yín kí ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi.
Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. A sì gbàgbọ́ wípé ẹ ó ní ẹ̀rí kan tàbí méjì tí ẹ fẹ́ ṣàjọpín pẹ̀lú wa. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má gbàgbé bákan náà wípé ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì GCK ó tún ń bọ̀ lọ́nà. Ẹ pinnu láti jẹ́ alábàápín nínú àwọn ìbùkún tí Ọlọ́run ti pèsè sílẹ̀ fún gbogbo olùkópa. Inú wa yóò dùn láti rí yín níbẹ̀. A dúpẹ́ púpọ̀.